Ṣé ẹ pé bàbá yẹn náà sọ̀rọ̀ sí àwọn bàbá Adébóyè?
You know that man also spoke to Baba Adeboye and also Baba Biara.
Ó sọ̀rọ̀ sí àwọn bàbá Abiara. Ó sọ̀rọ̀ sí àwọn oríṣiríṣi àwọn bàbá láti ilẹ̀ ayé wọn wá.
A lot of fathers from their own time.
Ẹgbọ́n ta wá ní pásọ̀ ní Nàìjíríà?
Then who is the pastor in Nigeria?
Wọ́n àdẹ̀júwe wọn fún wa.
And they did not tell us about them.
Torí àwọn náà ò júwe wọn fún yín.
Because even themselves, we did not see those that were lifted through them.
Àdẹ̀rárọ tó dìde lọ́dọ̀ wọn. Àrí afọ́jú tó dìde lọ́dọ̀ wọn.
We did not see blind that see.
Àwọn ìyanu òkú, ìyanu ayé àtijọ́ tí ò sẹ́ni tó rí lọ́wọ́ wọn.
Past miracle that no one experienced. That's what they are saying.
No wonder Bíbélì pé ilẹ̀ gbígbẹ ní ilẹ̀ ọlọ̀tẹ̀.
No wonder the Bible says the rebel, they dwell on.
Ẹnìkan sọ fún mi lánàá, ó ní pásọ̀ kan ó ló ń bú mi, ó ló ń sọ pé èmi ò òkùnkùn mò ń lò.
Someone said yesterday that one pastor
Mo ní mo fà wọ́n lé kóòtù Ọlọ́run lọ́wọ́.
That using evil I say I give them to God's court.
Àwọn tó lo ẹ̀mí Ọlọ́run á rí n tó mọ gbẹ̀yìn wọn.
Those that are using God's spirit will see their ending.
Ẹ send ẹ̀ sí wọn. Ẹ máa rí n tó mọ gbẹ̀yìn wọn.
Send it to them. You will see what we hand them.
Ọjọ́ ń bọ̀ tí mo máa pe gbogbo àwọn aríran.
A day is coming that I will call all the seers.
Màá pe ẹlẹ́sìn àbáláyé.
I will call the traditional.
Màá pe wòlíì.
I will call the prophets.
Màá pe àfáà.
And I will call Alpha.
Màá ní ká wá gbóhùn Olúwa.
I will say they should come and hear the voice of the Lord.
Ká wá júwe ẹni gangan tó jẹ́ èèyàn Ọlọ́run.
They should describe the person that is the one of God.
Ká wá fún wa ní nǹkan tó ń pè ní àmì ènìyàn Ọlọ́run.
And they should give up the sign of the Eve that is called by God.
Kò sí béèyàn ṣe lè jẹ́ ọmọ ìmọ́lẹ̀ tí ò ní mọ̀ pé ọmọ ìmọ́lẹ̀ ni.
There is no how you can be a child of light that you won't know that you're a child of light.
Tí àjẹ́ bá wà níbí, kò possible kẹ́ má rí sign àjẹ́ níbí.
If a witch is here, you will know that there is a witch here.
So kò possible kó mọ̀ pé sign òkùnkùn lélẹ̀.
So there is no possible that you won't know that this is darkness
Torí pé wọn ò fẹ́ ire.
because they don't love goodness.
N tó bá ti da iṣẹ́ wọn ni pé kán kọjú ogun sí.
Anything that is good, Their work is to wage war against it.
Ṣé bàbá tó ríran ìran tó rí sí bàbá ọba ẹ̀ bàbá Tinubu tó ṣẹ?
He saw to Baba Tinubu.
Ẹ dáhùn.
Was it fulfilled?
Ó ríran sí President Tinubu ní bí ọdún díẹ̀ sẹ́yìn ní ìtẹ̀ mí ìmọ̀ tó ń ṣe wá lórílẹ̀‐èdè Nàìjíríà.
I don't know what's wrong with us in Nigeria.
Ẹ tó ríran sí bàbá gbogbo ìran tó rí.
If I saw a All the vision he has been seen.
Wọ́n dẹ̀ ní kí mi tí ì ṣetán láti bá wọn sọ̀rọ̀ ni.
I'm not ready to speak to anyone
Mi torí mi jẹ wọ́n lọ́rọ̀.
because I hold no one any explanation.
Ìran tó rí sí President Tinubu tó ní kò lè déjọba, ṣe bóun ló ti wà ń jọba yìí?
Get to the government.
Tí ò bá múra, yóò tún ṣọdún 4 sí.
If he's not careful, he will rule another 4 years.
Gbogbo àwọn tó oríran burúkú sí Buhari.
It's not bad vision to Buhari.
Ó tiẹ̀ ríran sílẹ̀ Yorùbá, ṣùgbọ́n ìran tó rí tí Yorùbá ò tí ì ṣẹ́ báyìí títí di sí.
Even to Yorùbá Yoruba own has not been fulfilled till now.
Ṣe àbọ̀ rò pé àwọn nǹkan yẹn ti máa ń kúrò lórí íńtánẹ́ẹ̀tì ni?
Or did he think that the internet will forget all those things?
Bóun náà ṣe ń ríran àlàáfíà sí
Why don't they get a vision of peace?
Torí pé wọn ò ń ṣe ní àlàáfíà.
Because they are not of peace.
Wọn ríran àlàáfíà sí Nàìjíríà.
They've never seen vision of peace to Nigeria.
Wọn ríran àlàáfíà sílẹ̀ Yorùbá.
They did not see a peaceful vision to Yoruba land.
Bẹ́ẹ̀ bá tún ríran jẹ́ Ọlọ́run, àwọn ọmọ kéékèèké tó yẹ ká ẹ celebrate.
The little one you ought to celebrate.
Àwọn tó yẹ ká rí bí àwọn bàbá gidi.
That we should be looking at them as good
Ẹ̀yin ọmọ wo, ẹ send ọ̀rọ̀ mi sí wọn pé mo fọ̀rọ̀ díẹ̀ pé mo ti ń bọ̀ fún wọn pé kò tí ì yá.
Sons of prophets, I'm coming for them. It's not yet time. I'm Coming.
Kò tí ì yá, mo ń bọ̀ fún wọn.
Fully, I'm coming. It's not yet time.
Wọ́n á mọ̀ pé Ọlọ́run ń bẹ nínú ìjọ Christ Apostolic Church.
They will know there is God in CAC.
Though àwọn bàbá wa wọn fẹ́rù eléyìí o. But èmi orí mi ni màá ti kọ ìyà fún Christ Apostolic Church.
Our fathers, they don't love this thing, but for Christ Apostolic Church, I will be the first to reject all these things.
Àwọn wòlíì máa ríran rere sí orílẹ̀-èdè ni.
Prophet do see good visions to nations.
Tí àwọn ọmọ kékeré bá ti ń bọ̀, àwọn bàbá gidi, inú wọn máa ń dùn sí wọn ni. Ṣùgbọ́n àwọn yìí mi rí àwọn bá irú àwọn yìí, mi rí wọn rí kán gbàdúrà fẹ́ nìkan rí pé ẹni yìí o, ẹ jẹ́ àfàdúrà ràn lọ́wọ́.
Once the little one are growing, the fathers will be happy. I've never seen all these fathers, they pray for this one that they should help them.
Ṣé Kìrìsìtẹ́nì nìyẹn?
Is that Christian?
Ẹ dáhùn.
Answer me.
Ṣé gbé ayé Kìrìsìtẹ́nì nìyẹn?
Is that a way of life of Christian?
Bíbélì pé ẹ máa gbàdúrà fún ara yín.
The Bible said pray for each other.
Ó lẹ́ máa gbani níyànjú.
It said exhort each other
Ó ní ẹ máa ṣe ìtọ́ni.
and also direct.
Ṣé ìtọ́ni náà ń ṣe yẹn?
Are they direct?
Ṣé yẹn gan lè mú kẹ́lẹ́ṣẹ̀ yí padà?
Can that make a sinner repent?
Ẹ dáhùn.
Answer me.
Ṣé ó lè mú kẹ́lẹ́ṣẹ̀ change?
Can that make a sinner?
Ṣé ó lè mú kẹ́lẹ́ṣẹ̀ ronúpìwàdà?
Can that make a sinner repent to accept Christ?
Ṣé ìran èṣù wọn tán rí ẹ, ṣé wọ́n fi ń pe àwọn èèyàn sọ́dọ̀ Ọlọ́run ni àbá fi ń lé àwọn èèyàn kúrò lọ́dọ̀ Ọlọ́run?
The devilish vision they see, is it to bring people to Christ or to chase people away?
Bíbélì dẹ̀ pé ó ní ègbé ni fún yín láti tàpá sí ẹ̀gún.
Bible says, woe to you to go against curses.
A ní bá wọn jà, ṣùgbọ́n a fà wọn lé kóòtù Ọlọ́run lọ́wọ́.
We won't fight them, but we hand them over to And we do our Don't you see the glory that they are angry of?
Àwa á dẹ̀ máa ṣe tiwa lọ. Ẹ rógo tó ń bí wọn nú. So n tó ń ṣe wọn, so bọ́rọ̀ ẹ̀ náà ṣe máa dàrú mọ́ wọn lójú nìyẹn.
And that is how they won't understand your case again. Amen.
Bó ṣe máa dàrú mọ́ wọn lójú nìyẹn.
That is how it will be.
Lẹ́ni mo ní ibi mo rọ́dún mo ṣe máa ṣàánú báyìí.
Today. Will I be
Ṣùgbọ́n nígbà tí mo rí àánú tí mo ti ṣe rí, Ah, omijé dẹ̀ ń bọ́ lójú mi.
But when I encounter the mercy I have done, tears roll down from my eyes.
Mo ní ntí àwọn ọmọ èṣù tán pera wọn lọ́mọ Ọlọ́run rí nìwọ̀nyí.
These are the devilish children that they call themselves sons of God. This is what they saw.
Mo wá sọ, Olúwa wá sọ fún mi pé ṣé mo wí fún ẹ?
God said, "I told you."
Mo sọ fún ọ.
I told you.
Máa wò mí lójú iṣẹ́.
Just look at me, I'm at work.
Lóṣù yìí, gbogbo ẹ̀yin etí tó ń gbóhùn mi, ẹ máa rí Ọlọ́run lójú iṣẹ́.
This month, all my ears listening to me, you will see God at work. Amen.
Ẹ máa rí Ọlọ́run lójú iṣẹ́.
You will see God at work. Amen.
Ṣé ẹ pé bàbá yẹn náà sọ̀rọ̀ sí àwọn bàbá Adébóyè?
You know that man also spoke to Baba Adeboye and also Baba Biara.
Ó sọ̀rọ̀ sí àwọn bàbá Abíára. Ó sọ̀rọ̀ sí àwọn oríṣiríṣi àwọn bàbá láti ilẹ̀ ayé wọn wá.
A lot of fathers from their own time.
Ẹgbọ́n ta wá ní pásọ̀ ní Nàìjíríà?
Then who is the pastor in Nigeria?
Wọ́n àdẹ̀ júwe wọn fún wa.
And they did not tell us about them.
Torí àwọn náà ò júwe wọn fún yín.
Because even themselves,
Àdẹ̀rárọ tó dìde lọ́dọ̀ wọn.
we did not see those that were lifted through them.
Àrí afọ́jú tó dìde lọ́dọ̀ wọn.
We did not see blind that see.
Àwọn ìyanu òkú, ìyanu ayé àtijọ́ tí ò sẹ́ni tó rí lọ́wọ́ wọn.
Past miracle that no one experienced. That's what they are saying.
No wonder Bíbélì pé ilẹ̀ gbígbẹ ní ilẹ̀ ọlọ̀tẹ̀.
No wonder the Bible says the rebel, they dwell on the dry land.
Ilẹ̀ gbígbẹ.
Dry land.
Àwa ò ń ṣe oníjà nínú ìrere o.
We don't fight in gospel, but we'll tell you the truth.
But a máa sòótọ́ fún àwọn ènìyàn.
We'll tell the truth to the people.
Lórúkọ Jésù, Olúwa yóò dára fún yín.
In Jesus' name shall be well with you. Amen.
Mo ti sọ iṣẹ́ wọn fún yín.
I've told you about their work.
Wọ́n máa nọ́mbà 18 lọ fẹ́ gbọ́.
You want to hear number 18?
Ah, eléyìí ọ̀la ni mo fẹ́ sọ ni.
This I want to speak about it tomorrow.
Iṣẹ́ àwọn ẹ̀mí òkùnkùn yìí nìkan máa fún yàn jẹ lóúnjẹ lójú oorun.
The work of familiar spirit is to feed one in the dream.
Eléyìí wá pín sọ́nà bíi mẹ́ta.
This one has three segments.
Ìdí tí ọ̀pọ̀lọpọ̀ yín tán ṣe máa sọ pé ẹ wà possess.
The reason why they say that Olemi Kemi,
Nígbà tó bá dédé sùn, tó rí i pé wọ́n fún ọ lẹ́ran kó
when you sleep and you see that they gave you meat to eat and you ate, you don't know the kind of meat, you don't know the kind of food.
tó dẹ̀ jẹ, o ò mọrú ẹran tán fún ọ. O ò mọrú oúnjẹ tán fún ọ. Ìkẹyìn wọ́n máa fi ń gba àyànmọ́, wọ́n á fi rìn mọ́lẹ̀.
They used to snatch destiny and press one down.
Wọ́n á fi dojú ogun kọ àyànmọ́.
They wage war against destiny.
Ẹ wá wo nínú bíi 50% ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ṣàṣà ní kẹ́ ẹ mọ́ jẹ oúnjẹ lójú àlá.
50% of people hearing me now, it's you eat in the dream.
Ìgbà tán bá dẹ̀ ń fọ́ yẹn, ìgbà yẹn gangan gan ni ire máa ń wá níwájú ẹ̀.
It is when good things are coming, that's when they feed you the dream.
Kíní yẹn á dẹ̀ lọlẹ̀ bẹ́ẹ̀.
And that thing will just go off.
Ẹni tó ń fi ẹ̀mí búburú tó fi ń gbé àṣẹ òru fún ọ.
The one that is using familiar spirit to give you food in the dream.
Ẹni tó fi ẹ̀mí búburú tó fi ń fún ọ lóúnjẹ òkùnkùn jẹ.
The one that is using familiar spirit to give you food in the dream.
Ẹ̀mí mímọ́ máa ṣá ní ọgbẹ́.
Holy Spirit to cut that person. Amen.
Mo ní ẹ̀mí mímọ́ máa ṣá ní ọgbẹ́.
Holy Spirit will cut that person with a sword.
Ẹ jẹ́ ká lọ sínú ìwé Àìsáyà kákàkà ẹsẹ̀ 2. Máa continue lórí ìwé Àìsáyà yẹn láàárọ̀ ọ̀la.
Let's go to the book The book of Isaiah.
Ní bóyá àárọ̀ ọ̀la bọ́sàn ọ̀la.
I'll continue tomorrow morning or in the
Ìwé Àìsáyà, Àìsáyà 54.
Isaiah 54,
Ẹ bá mi ka ìlà 14.
12.
14 ni mo pè ọ́.
11.
Nínú òdodo ni a ó fi ìdí rẹ̀ múlẹ̀.
Máa gbọ́ o, nínú òdodo ni a ó fi ìdí rẹ múlẹ̀.
Listen. In You shall be established.
Yes.
Ìwọ ó jìnnà sí ìnira.
Kí náà ló máa ṣe?
What did they say you do?
Ó yẹ kó o wà ń bí lálẹ́ yìí o.
You should be here tonight.
Kí náà sọ pé o máa ṣe?
What they say you will do?
O máa jìnnà sí ìnira.
You will be far.
Ta ló máa ṣàmì tó lò Láti òru yìí lọ, o máa jìnnà sí ìnira.
Who will say amen? From tonight, you will be far from oppressors. Amen.
Mo ló máa jìnnà sí ìnira.
You'll be far from the oppressors. Amen.
Mo ló máa jìnnà sí ìnira.
You'll be far from oppressors. Amen.
Àbí ẹ̀gbọ́n tó wí bẹ̀ yẹn?
Don't you hear what it says?
Ẹ bá ń túbẹ̀ yẹn kà. Yes.
Nínú òdodo ni a ó fi ìdí rẹ̀ múlẹ̀.
Jókòó, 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 mo bọ̀, kò tí ì yá.
Seated.
Nínú òdodo ni a ó fi ìdí rẹ múlẹ̀.
In righteousness, you shall be established.
Yes.
Ìwọ ó jìnnà sí ìnira.
Wàá wá jìnnà sí ìnira.
Be far from oppressors.
Nítorí ìwọ kì yóò bẹ̀rù.
Ìwọ kì yóò bẹ̀rù.
Àti sí ìfòyà.
Àti sí fòyà.
Nítorí kì yóò súnmọ́ ọ.
Kò lè súnmọ́ ọmọ. Lẹ́yìn àdúrà yìí, ìfòyà àti ìbẹ̀rù àwọn ẹlẹ́mìí òkùnkùn yẹn
After this prayer, you won't be afraid of those devils.
kò tún ní súnmọ́ ilé rẹ mọ́.
It will not come near you again.
Olúwa máa fún ọ ní ìṣẹ́gun lórí ẹ̀rọ.
The Lord will give you victory over all of them.
Mo lólúwa máa fún ẹ ní ìṣẹ́gun lórí ẹ̀rọ.
The Lord will give you victory over them.
Olúwa máa fún ẹ ní ìṣẹ́gun lórí ẹ̀rọ.
The Lord will give you victory over them.
Ẹ̀ka ẹsẹ̀ kelolode.
Ọ̀yà kà 15.
Kíyèsí.
Kíyèsí.
Ní kíkójọ.
Ní kíkójọ.
Wọ́n kó ara wọn jọ.
Wọ́n kó ara wọn jọ.
Ṣùgbọ́n.
Ṣùgbọ́n.
Kì í ṣe nípasẹ̀ mi.
Yes.
Ẹnikẹ́ni tí ó bá dìtẹ̀ sí ọ.
Ẹni bá dìtẹ̀ sí ọ.
Yóò ṣubú nítorí rẹ.
Amen.
Ta náà ń bá sọ̀rọ̀ bí ta lÓlúwa ránṣẹ́ sí Gbogbo ẹni dìtẹ̀ sí ọ.
Who are speaking to who God is sending message to? Everyone that rebel against you.
Màmá, ẹni dìtẹ̀ sí ọmọ ẹ.
Anyone that rebel against your children.
Ẹni dìtẹ̀ sí ọkọ ẹ.
Anyone that rebel against your husband.
Lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́.
In the name of Trinity.
Wọ́n máa kan ìbínú Ọlọ́run.
They will encounter God's anger.
Bá a tún ibẹ̀ yẹn kà bọ̀dá.
Read again.
Yes.
Kíyèsí.
Kíyèsí. Má jókòó mọ́ o. Ní kíkó jọ.
Don't sit again.
Yes.
Wọ́n kó ara wọn jọ.
Wọ́n kó ara wọn jọ.
Ṣùgbọ́n kì í ṣe nípasẹ̀ mi.
Kì í ṣe nípa tèmi.
Ẹnikẹ́ni tí ó bá dìtẹ̀ sí ọ.
Ẹnikẹ́ni tó bá dìtẹ̀ sí ọ.
Yóò ṣubú nítorí rẹ.
Ẹ nawọ́ yín méjèèjì sókè.
Raise your two hands up.
Ẹ pariwo.
Cry.
Bí ẹni tó ti bèrè agbára ẹ̀mí mímọ́.
Like you have asked power for Holy Spirit.
Wàá máa kígbe.
You will cry.
Àwọn tó fi ẹ̀mí èṣù dìtẹ̀ sí mi.
Those that use familiar spirit to wage war against me.
Olúwa jẹ́ ṣubú níwájú mi.
Let them fall before me.
Ẹ nawọ́ yẹn dáadáa.
Raise your hands well.
Gbogbo agbára lẹ́ ó fi ké.
All your power you cry.
Ẹnikẹ́ni tó dìtẹ̀ nínú òkùnkùn láti pọ́n ògo àti ìràwọ̀ mi lójú.
Anyone that rebel in the darkness realm just to oppress my God.
Olúwa, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ.
Lord, according to thy word, let them fall before me.
Jẹ́ ṣubú níwájú mi. Jẹ́ ṣubú níwájú ọmọ mi.
Let them fall before my children.
Jẹ́ ṣubú níwájú ọkọ mi.
Let them fall before my husband.
Jẹ́ ṣubú níwájú mi.
Let them fall before me.
Yeyeyeyeye. Ẹgbọ́n yẹn sókè dáadáa ni o.
Ó fi ẹ̀mí òkùnkùn.
Jẹ́ kó wa jọ láti dìtẹ̀ pọ̀ níwájú mi.
Olúwa jọ̀ọ́ ṣubú níwájú mi.
Lórúkọ Jésù Olùgbàlà.
Tó fi ẹ̀mí òkùnkùn.
Ṣébi tó ṣubú níwájú mi.
Tó ṣubú níwájú mi. Tó ṣubú níwájú aya mi. Tó ṣubú níwájú mi. Tó ṣubú níwájú mi. Tó ṣubú níwájú mi. Tó ṣubú. Tó ṣubú. Tó ṣubú. Tó ṣubú. Tó ṣubú.
Jésù Olúwa wa.
Amen.
Ẹ gbé ọwọ́ méjèèjì sókè.
Raise your two hands up.
Olúwa, ẹ bí pẹpẹ wọn lẹ́mìí èṣù, ẹ bí wó níwájú.
God. Pull the altar of the familiar spirits down.
Pẹpẹ lẹ́mìí èṣù tí wọ́n ti ń dààmú ayé mi lóru.
Altar of the familiar spirits that they disturb my life at night.
Ẹ jọ̀ọ́, ẹ gbàdúrà yìí kó lé.
Please pray, let's pray very well.
Pẹpẹ lẹ́mìí èṣù tí wọ́n ti ń dààmú ayé mi lójú oorun, lójú àlá.
Altar of the familiar spirits that they used to oppress my life. Dream and sleep.
Olúwa bí wó.
Lord, pull it down.
Igbe yẹn á máa lọ òkè.
Your cry will over.
Gbogbo ẹ̀yin tí ẹ wà online, ẹ̀ tẹ́ wà lórí rédíò, ẹ jẹ́ gbàdúrà.
Everyone online, that you're on the radio, you better pray.
Pẹpẹ lẹ́mìí èṣù.
Altar of the familiar spirit.
Ẹ̀yin ọ̀dọ́, ẹ dá ibẹ̀ yẹn rú.
Youth, please scatter that place.
Ẹ gbàdúrà ẹ pẹ̀lú Pẹpẹ lẹ́mìí èṣù ní òru tí wọ́n ti máa dààmú ayé mi, tí wọ́n ti máa gbógun ti àyànmọ́ mi.
Pray very well with zeal. Altar of the familiar spirit. Tonight, as they disturb my life, that they wage war against my destiny.
Olúwa bí wó.
Lord, pull it down.
Olúwa jẹ́ ó wó.
Lord, let it fall.
Olúwa bí wó.
Pull it down.
Oyeyeyeye.
Ẹ̀mí o. Pẹpẹ lẹ́mìí èṣù tí wọ́n fi ń dààmú ayé rẹ̀. Olúwa bí wó. Olúwa bí wó.
Bàbá bí wó.
Olúwa bí wó.
Olúwa bí wó.
Pẹpẹ lẹ́mìí èṣù.
Ẹ̀mí mímọ́ bí wó.
Olúwa bí wó.
Olúwa bí wó.
Olúwa bí wó.
Olúwa bí wó. Olúwa bí wó.
Olúwa bí wó.
Olúwa bí wó. Jésù Olúwa wa.
Amen.
Ohun tó lè dùn mí sí yín ni pé
What will pain me is this.
pé látọjọ́ tí mo ti débì ni mo ti ń gbàwẹ̀ bọ̀.
Since the time I came here, I've been fasting.
Èmi ni mo béèrè ọ̀gá yìí lé ní àwọn ọmọ òtí ẹ̀ lè dúró tòsí torí kò lè yọ, kò yọ, kò yọ. Ó dẹ̀ lè yọ ńbẹ̀ yẹn lọ́wọ́ ọ̀rọ̀lẹ́ bọ̀ níbí kò lè yọ. Ẹ nawọ́ yín méjèèjì sókè.
Raise your two hands up.
Ẹ fi ẹ jọ̀ọ́, ẹ gbàdúrà.
Please pray with zeal.
Pẹpẹ tí àwọn ẹlẹ́mìí àfọ̀ṣẹ,
Altar that the spirit of the soothsayers, the spirit of the familiar spirits, that they base on night
tí àwọn ẹlẹ́mìí àìmọ́, tí wọ́n gbé kalẹ̀ lóru láti máa gbé ogun dìde sí àyànmọ́ mi, láti máa fi pọ́n ayé mi lójú.
just to wage war against my destiny, to oppress my life.
Olúwa, bí pẹpẹ yìí.
Pull it down.
Ṣé ẹ̀rí? Olúwa bí wọ́n.
Pull it down.
Pẹpẹ tí àwọn ẹlẹ́mìí òkùnkùn tí wọ́n gbé dìde sí àyànmọ́ mi láti máa fi dá lọ́rọ̀.
Altar that the familiar spirit that they raise against my destiny to oppress it.
Ẹ bí wọ́n.
Pull it down.
Oyeyeyeye.
Ẹ̀mí o. Pẹpẹ tí àwọn ẹlẹ́mìí òkùnkùn láti máa dààmú ayé mi.
Ẹ bí wọ́n nínú agbára.
Olúwa bí wó.
Bá mi bí wọ́n.
Olúwa bí wó.
Ẹ̀mí mímọ́.
Olúwa bí wó.
Ẹ bí wọ́n. Lórúkọ Jésù. Olúwa bí wọ́n. Bàbá, ẹ bá bí wọ́n. Ọmọ bí wọ́n. Ẹ̀mí mímọ́ bí wọ́n.
Olúwa bí wó. Olúwa bí wó. Ẹgbà, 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 ẹgbà. Ẹ̀yin ọmọ ẹ màmá share message yẹn. Bí o ti ń gbàdúrà, bí ẹ ti ń wọlé yẹn. Kó o dẹ̀ máa gbàdúrà yẹn. Kó o má sùn níbi òwà. Lórúkọ Jésù Olùgbàlà. Olúwa bí wó. Jésù Olúwa wa.
Amen.
Ẹ nawọ́ sórí pẹpẹ yìí.
Stretch hands to this altar.
Ẹni bàbá kan sọ pé Olúwa lọ àwọn ń wù ọ́.
The man said, "Olúwa, we're watching you."
Wọ́n ní ibi tó dúró sí yẹn.
Where you are
Wọ́n ló dàbí ibìkan ní Rome.
is as a place at Rome where Pope just stand.
Níbi tí Pope máa ń dúró sí. Wọ́n ní ibo níbẹ̀ yẹn wà.
He said, "Where is that place?"
Ibi tó dúró sí yẹn.
Where you are standing.
Mo ní bàbá Nàìjíríà ni.
I said, Father is in Not Rome.
Mo ní kì í ṣe Róòmù. Mo ní Adámigbógo Jesus City ni.
This is Adamimogo Jesus City.
Wọ́n ní Olúwa sọ wípé òun ya bẹ̀ẹ́ sí mímọ́ lọ́nà ọ̀tọ̀.
They said, God said, He has separated that place and Raise your two hands up.
Ẹ gbé ọwọ́ yín méjèèjì sókè. Mo ní ká fi kan ké.
Pray with zeal.
Olúwa dìde.
God arise.
Gbogbo pẹpẹ tí àwọn ẹlẹ́mìí àìmọ́ tí wọ́n kó jọ láti máa ṣe oúnjẹ ojú oorun.
All the altar of the familiar spirit that they gather, that they cook the night food.
Pẹpẹ tí àwọn ẹ̀mí aláfọ̀ṣẹ kó jọ láti máa rú ẹbọ ìdádúró ní ọ̀gànjọ́ òru nítorí mi.
The altar that the spirit of a soothsayer raised just to make a sacrifice of stagnation in the night because of me.
Ẹ lọ́lúwa bí wọ́n.
Pull it down.
Olúwa bí wọ́n.
Down.
Olúwa bí wọ́n. Ẹ kígbe àdúrà.
Pẹpẹ tí àwọn ẹlẹ́mìí òkùnkùn, táwọn ẹlẹ́mìí àfọ̀ṣẹ tí wọ́n gbé kalẹ̀ lóru ọ̀gànjọ́ láti máa dààmú ayé mi, láti máa rẹ́bọ̀ ládùúgbò. Olúwa wúwo, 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 Olúwa, Olúwa,
Ẹgbà. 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 Ẹgbà.
Olúwa,
Gbogbo agbára ní kẹfì gbà.
Olúwa,
Ẹgbà. Jésù Olúwa wa.
Amen.
Ẹ nawọ́ yín méjèèjì.
Raise your two hands up.
Tí mi bá pèjọ ẹyọ kan, mo fẹ́ pètò mẹ́ta.
If I don't come up in this one, I'll come like three.
Ṣùgbọ́n ẹ̀yin èèyàn mi, ibi tá a ti pe àdúrà sí ọkọ̀ gbà ló ń jẹ́ àdúrà.
I will pray to you and Put down your hands.
Ẹ gbé ọwọ́ sílẹ̀ náà. Ẹgbẹ́ ẹ̀yin tẹ́ ń tẹ̀lé wa fún 31 days àwẹ̀ yìí.
Everyone following us for this 31 days fasting.
Àwẹ̀ tó o bá ti gbà, tó o bá ti gbàdúrà, ìfìyàjẹra ẹni ni.
The fasting that you are fasting and no prayer, you are just suffering yourself.
Kí mo ló ń ṣe?
What did I say?
Ìfìyàjẹra ẹni.
Ẹ dá mi lóhùn.
Ìfìyàjẹra ẹni.
Ó gbàwẹ̀.
You fasting?
Oh, you better go and pray.
Ó jẹ́ lọ jẹun.
If you know that you can't pray when you are fasting, just go and pray.
Tó bá ti mọ̀ pé ò lè gbàdúrà bọ́ bá ń gbàwẹ̀. Ó jẹ́ lọ jẹun kọ́ mọ́ tara rẹ̀.
So tó bá jẹ́ pé oúnjẹ ló fẹ́ jẹ tó ṣé ẹ rí lọ́pọ̀ ìgbà.
See, a lot of time,
Ó máa wù ọ́ láti gbàdúrà gbọ́ tó bá rí mọ̀ pé ó weak.
you would like to pray, but if you know that already,
Tó dẹ̀ mọ̀ pé jẹ́ tí n bá jẹun màá lè gbàdúrà.
if I eat, I will be able to pray.
Ó lè jẹun o.
You can go and eat o.
Ju wípé kó o gbàwẹ̀ kó o má tún lè gbàdúrà.
Then you fast and you don't have the strength to pray.
Torí sórí ẹ̀ àwẹ̀ ọjọ́ kan.
Fasting of a day,
Àwẹ̀ ọjọ́ kan.
One day fasting, brother,
Bọ̀dá, ó lágbára bí ìṣọ́ òru ọjọ́ 3.
it's so powerful like 3 days vigil.
Ọgọ́ Yorùbá tí mo wí. Tó bá gba àwẹ̀ kan tó le
If you fast for just a day, so powerful and you are minded.
nínú ẹ̀mí, ó lè ṣiṣẹ́ ìṣọ́ òru ọjọ́ 3.
In the spirit, it can work for 3 days.
Now ìwọ wá tún gbàwẹ̀, o tún wá ń ṣiṣẹ́ òru.
And you are fasting, you are doing vigil.
O wá rò pé ogun ò ní ṣẹ́.
You think battle will be conquered?
Yóò ṣẹ́.
It will be conquered.
But n tó ṣẹlẹ̀ ni pé tẹ́ ẹ bá ń gbàwẹ̀ yìí, ẹ̀ ń lókun àti gbàdúrà.
But what happened is, if you are fasting, you don't have the strength to pray.
Listen to me.
Gbọ́ mi.
When you are praying or when you are fasting, ìgbà yẹn gan ló yẹ kí iná àdúrà rẹ kó máa jòjì.
Bí o bá ń gbàdúrà, bí o bá ń gbàwẹ̀, that is when the fire of prayer should be burning in you.
Tó bá rẹ́ni tó gbàwẹ̀, ó yẹ kó máa rí zeal nínú rẹ̀.
If you see one that is fasting, you should see ìtara in him.
Wàá mọ ó level tó máa wà á yàtọ̀.
The level at which it will be will be different.
Tó bá ẹ̀ tí ì sí bẹ́ẹ̀ nínú àwẹ̀ àtàdúrà, kí àwọn èèyàn sọ pé ẹ yàtọ̀ díẹ̀.
If you haven't gotten to that level in fasting and prayer, you are different.
Ó túmọ̀ sí pé àwẹ̀ rẹ ò tí ì rinlẹ̀.
That means your fasting is not sound.
Ó túmọ̀ sí pé àdúrà rẹ ò tí ì gbóná.
That means your prayer is not hot.
Ẹ gbé ọwọ́ yẹn sókè.
Raise your hands up.
Ẹ pariwo kó lọ́kè.
And let it be louder.
Ẹni Olúwa dìde.
God arise tonight.
Ní lóru yìí. Gbogbo pẹpẹ tí àwọn ẹlẹ́mìí àìmọ́ káàkiri àgbáyé tí ó gbé kalẹ̀ nítorí ayé mi láti máa dààmú mi lójú àlá, ní ojú ayé.
The altar that all the familiar spirits all over the world that is established because of my life to oppress my life in the dream, in reality.
Olúwa wó iná láti ọ̀run.
Lord, put it down. Fire from heaven.
Olúwa wó.
Pull it down.
Wó.
Pull it down.
Wó.
Pull it.
Eré ìwọ náà kó o dé ibi. Jésù Olúwa wa. Fò sókè lẹ́ẹ̀kan.
Jump up once.
Kó o tó padà délé.
Before you go back home.
Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà.
As the Lord liveth and his soul lives.
Lẹ̀kùn àánú òjijì á ṣí fún ẹ.
Door of sudden mercy will be open for you.
Ẹgbẹ́ gbólóhùn agbára yìí.
Hear this word.
Ìwọ ló ń wá àánú kiri tẹ́lẹ̀.
You were searching for mercy before.
Torí pẹpẹ tí ẹ̀mí àìmọ́ kó jọ.
Because of the familiar spirit altar.
Lẹ́yìn àdúrà yìí, àánú ló máa máa lé ẹ kiri.
After this prayer, mercy will chase you around. Amen.
Ẹ gbé ọwọ́ yẹn sókè.
Raise your hands up.
Ẹ pariwo kí gbogbo bẹ̀rẹ̀ mi.
Cry, let everywhere be shaken.
Olúwa ní òru yìí.
God tonight, altar that the familiar spirit that they established because of my life.
Pẹpẹ tí àwọn ẹ̀mí àìmọ́ tó gbé kalẹ̀ lórí ayé mi. Láti máa pọ́n ayé mi lójú.
Just to oppress my life.
Láti máa ní mi lára.
Or to oppress me.
Lójú oorun, lójú àlá.
In dream and in sleep.
Dé ojú ayé.
To reality.
Ó yá owó.
All
Ó yá owó.
Pull it down.
Owó.
Pull it down.
Ó yá.
Gbogbo pẹpẹ tí àwọn ẹlẹ́mìí àìmọ̀ tí wọ́n gbé kalẹ̀ láti máa pọ́n mi lójú lójú òun lójú àlá mi títí dójú ayé, lórúkọ Jésù, ó yá wò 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 pẹpẹ wò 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 ó yá.
Jésù Olúwa wa. Ẹ nawọ́ síbí.
Stretch your hands here.
Ẹ kígbe.
Cry.
Èyí tó ń wò mí lórí rédíò àbí wò mí lórí Facebook, YouTube, tàbí ẹ̀ ń gbọ́ mi lórí rédíò, ẹ nawọ́ síbi tẹ́ ẹ ti ń gbọ́ mi.
The one watching me on Facebook, YouTube. You are listening on the radio. Stretch your hands to where you are hearing me from.
Ẹ pe orúkọ Jésù.
Call the name of Jesus.
Pé Ọlọ́run àwọn wòlíì.
God of the prophets.
Ẹ lọ bí pẹpẹ èṣù wó.
Go and pull down the altar of the devil.
Pẹpẹ àwọn ẹlẹ́mìí àìmọ́.
The altar of the familiar spirits.
Pẹpẹ àwọn aláfọ̀ṣẹ òkùnkùn.
The altar of the soothsayers.
Tí wọ́n ń dààmú àyànmọ́ mi.
They are disturbing my destiny.
Tó ń gbójú àlá dààmú mi.
Through the dream disturbing me.
Tó sọ àánú di èèwọ̀.
And they turn mercy to taboo.
Kí mo ní tó ṣe?
What did they do? They turn mercy to taboo.
Tó sọ àánú di èèwọ̀.
They turn mercy to taboo.
Pẹpẹ wọn.
All their altars.
Tó ti máa ń sọ àánú di èèwọ̀.
That they turn mercy to taboo.
O lè tẹnumọ́ yẹn o.
You can make that word your words.
Pẹpẹ wọn.
Their altar.
Tó ti ń sọ àánú di èèwọ̀.
That they turn mercy to taboo.
Ẹ bá bí wọ́n. Ó yá.
Gbogbo pẹpẹ tí àwọn ẹlẹ́mìí àìmọ́ gbé kalẹ̀ wọ́n fi máa ń sọ àánú di èèwọ̀ lórí ayé mi, Olúwa bá mi wò, Olúwa wò pẹpẹ tàbí sọ àánú di èèwọ̀ lórí ayé mi, Olúwa wò, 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 Olúwa wò.
Àdúrà. Jésù Olúwa wa. Ṣé ẹ rí èyí tí mo fi kún kẹ́yìn yẹn?
The one I had, the last one I had it.
Òun la máa gbà di 12:30.
That's what we pray till 12:30.
Ó wá lè jẹ́ pé after 12:30 yẹn kí n ṣoore ọ̀fẹ́.
Let me 12:30. I might share the grace.
A jẹ́ pé ó tún di àárọ̀ 15 minutes to 6.
That means in the morning. By 15 minutes to 6, 5:45.
15 minutes to 6.
5:45.
15 minutes to 6.
5:45.
Tí ẹ̀yin ọ̀gá mi tẹ́ bá fẹ́ ṣe dáadáa tójú ọ̀bá ti rọ̀, ẹ lo bí.
Once there is no rain, let's use here.
Mọ̀ tẹ́ bá rí pójò ń rọ̀, ẹ lọ nú ṣọ́ọ̀ṣì.
But if you see that there is rain, you can use the church.
Mọ̀ tèmi.
Oh, hi.
Mò ń lọ bẹ̀ o.
I'm going there,
Ṣùgbọ́n kò tí tó time.
but it's not yet time.
Mò ń lọ bẹ̀ o. Kò tí tó time.
I will still go to the hall, but it's not yet time.
Ẹ nawọ́ yẹn sókè.
Raise your hands up.
Ẹ pe orúkọ Jésù pẹ̀lú gbogbo agbára.
Call the name of Jesus. All your power.
Àní pẹpẹ tí àwọn ẹlẹ́mìí àfọ̀ṣẹ.
Altar that the spirit of a soothsayer.
Ṣé ẹ̀yin ọ̀dọ́ gidi tẹ́ ẹ wà ń bí tàbí tẹ́ ẹ gbọ́ mi nílé?
Oh, vibrant youth that are here. Or hearing me at home.
Ẹ gbàdúrà.
You better pray very well.
Àní pẹpẹ tí àwọn ẹ̀mí àfọ̀ṣẹ, tí àwọn ẹ̀mí àìmọ́ tí wọ́n gbé kalẹ̀ láti máa sọ àánú di èèwọ̀ lórí ayé mi.
Altar that the spirit of the soothsayers, the familiar spirits that they establish just to turn mercy to taboo on my life.
Ẹ̀jẹ̀ owó ó yá.
Gbogbo pẹpẹ táwọn ẹgbẹ́ ìmọ̀ tí wọ́n gbé kalẹ̀ láti máa sọ àánú di èèwọ̀ lórí ayé mi, ayérayé kúrò, Olúwa kúrò.
Olúwa bí wò, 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 Olúwa bí wò.
Ẹni pẹpẹ tí àwọn ẹlẹ́mìí àfọ̀ṣẹ, tí àwọn ẹlẹ́mìí òkùnkùn tí wọ́n gbé kalẹ̀ ní ọ̀gànjọ́,
Altar that the spirit of the soothsayer and the familiar spirit that they established in the night.
Tágbàbẹ̀ sọ àánú di èèwọ̀, tí mo gbé ayé kò sáànú.
They turn mercy to taboo. I live a life of no mercy.
Ó yá, yálù lọ.
Oh,
Ó yá.
Gbogbo pẹpẹ tí àwọn ẹlẹ́mìí àfọ̀ṣẹ tí wọ́n gbé kalẹ̀ ní ọ̀gànjọ́ òru láti máa sọ àánú di èèwọ̀ lórí ayé rẹ̀. Olúwa o, wúwo, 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 wúwo,
Ẹgbà, ẹgbà, ẹgbà. Jésù Olúwa wa. Mi ìṣeré o.
I'm not joking.
Mo ti sọ fún yín, tí òjò bá ti rọ̀.
If there is no rain,
Mi tẹ̀ sọ fún ẹ pé yóò rọ̀ o. Mo kàn ń sọ fún àwọn èèyàn ọ̀gá mi ni tó a jẹ́ pé bí ilẹ̀ ti ṣe àdúrà, bàbá máa tó aago 7 gan.
I'm just saying, if you reach by 7,
Èmi gan ó gba microphone tí wọ́n gbàdúrà fún ọ.
I'll pick the mic. I'll pray for you.
Ẹ̀mí Olúwa ní ká tú àdúrà yìí, ká gbà ní àfẹ̀mọ́jú.
The Spirit of the Lord said we should pray this prayer early in the morning.
Nítorí pé àánú fẹ́ ṣí ọ̀nà.
Because mercy wants to pave the way.
Pẹpẹ ọ̀tá fẹ́ wó.
The altar of the evil one wants to break down.
Ìyẹn ni pé ẹ̀yin ọmọ wòlíì tẹ́ bá ń gbọ́ mi, bóyá lórí Facebook tàbí YouTube, gbìyànjú 6 o'clock a máa bẹ̀rẹ̀.
Sons of prophets hearing me? Maybe on Facebook, YouTube. Try. 6 a.m.
Ṣùgbọ́n èmi ó pẹ́ jù náà, ó yẹ kémi náà súre fún yín.
But I, At least I should bless you.
Tí mi bá Tẹ́ ẹ bá dẹ̀ wà ń kọ́nà, mo lè dá dúró síbi kí n kọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
And if I corner, I can be here and I'll be calling the name of Jesus. The name of Jesus.
A jẹ́ pé mo mú gbogbo òdodo ṣẹ.
That means I fulfill all Stretch your hands to this place.
Ẹ nawọ́ síbi bí. Ẹ pe orúkọ Jésù.
Call the name of Jesus.
Pẹpẹ tó sọ àánú di èèwọ̀.
Altar that turned mercy to taboo.
Èyí tí ọ̀tá tí àwọn ẹlẹ́mìí òkùnkùn máa ń gbé kalẹ̀ lóru.
The one that familiar spirit always established in the night.
Tó máa ń gbé kalẹ̀ ní àfẹ̀mọ́jú.
That they establish in the morning.
Kí ló tún dúró ṣe?
What are you waiting for?
Ó yá, yálulẹ̀.
Fall down.
Kí mo ní kó ṣe?
What I say.
Kí ló dúró fún?
What are you waiting for?
Ìwọ pẹpẹ
This altar that the spirit of a soothsayer,
tí àwọn ẹlẹ́mìí àfọ̀ṣẹ, ẹlẹ́mìí òkùnkùn gbé kalẹ̀ nítorí ayé mi.
familiar spirit is established because of my life.
Ó yá, yálulẹ̀. Ó yá.
Ẹ̀yin o, gbogbo pẹpẹ tí àwọn ẹlẹ́mìí àfọ̀ṣẹ gbé kalẹ̀ nítorí ayé mi ní ọ̀gànjọ́ òru ní àfẹ̀mọ́jú láti máa sọ àánú dèwọ̀. Ó yá yálulẹ̀, ó yá yálulẹ̀, ó yá yálulẹ̀. Kí ló dúró ṣe? Ìwọ pẹpẹ aláfọ̀ṣẹ tó sọ àánú dèwọ̀ lórí ayé mi, yálulẹ̀,
Ẹgbà, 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 máa yálulẹ̀.
Lórúkọ Olúwa, ṣe ni kò yá lulẹ̀. Máa ya, máa ya. Jésù Olúwa wa. Ẹ ṣàmìyàn dáadáa. Ẹ jẹ́ ànáwó síbí.
Stretch your hands here.
Yóò gbà fún ọ.
It will be answered for you.
Kí ni mo wí?
What I say.
Gbà fún mi.
Àdúrà máa gbà fún ọ.
Answer, amen.
Pẹpẹ tí àwọn aláfọ̀ṣẹ òkùnkùn gbé kalẹ̀
Altar. The soothsayer of the evil one is to be
láti máa sọ àánú di èèwọ̀.
Turn mercy to taboo.
Wà ní lórúkọ Jésù Olúwa.
In the name of Jesus alone.
Yálulẹ̀ ní Olúwa wí.
Fall down, says the Lord.
Kí mo ní kó ṣe?
What I say?
Yálulẹ̀ ní Olúwa wí.
Pẹpẹ tí àwọn ẹ̀mí àìmọ́ tí wọ́n gbọ́ òru ọ̀gànjọ́ gbé kalẹ̀ láti sọ àánú di èèwọ̀.
Altar of a familiar spirit that through the night they built turn mercy to taboo.
Yálulẹ̀ lọ́lúwa wí.
Fall down in the
Ó yá.
Ẹ̀wúlò. Pẹpẹ tí àwọn ẹlẹ́mìí òkùnkùn, àwọn ẹlẹ́mìí àfọ̀ṣẹ gbé kalẹ̀ láti wá sọ àánú di èèwọ̀ lórí ayé rẹ̀. Bí Olúwa ti wí lélẹ́yìí, ó yá yálulẹ̀, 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 ó yá, yálulẹ̀, ó yá, yálulẹ̀, ó yá, yálulẹ̀, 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 ó yá, yálulẹ̀, ó yá.
Dúà dúà. Jésù Olúwa wa. Ẹ gbé ọwọ́ yẹn sókè.
Raise your hands up.
Ẹ gbé sókè dáadáa.
Raise it up well.
Ẹ jọ̀ọ́, ẹ pariwo.
Please cry.
Gbogbo agbára.
With all the power.
Àní gbogbo pẹpẹ tí àwọn ẹlẹ́mìí àìmọ́ tó gbé kalẹ̀
All the altar that all the familiar spirits that they built
tó fi ń sọ àánú di èèwọ̀.
Turn mercy taboo.
Tèmi náà ń káàkiri bí ẹni tí àánú ò yẹ fún.
I move around as if I'm not fit for mercy.
Kí ló tún dúró fún mọ́?
What are you waiting for again?
Agbára tó ya Jẹ́ríkò lulẹ̀.
The power that pulled Jericho walls down.
Àṣẹ tó ya Jẹ́ríkò.
Authority that pulled Jericho walls down.
Ó yá, fà pẹpẹ náà yá.
Clear the altar.
Ó yá.
Gbogbo pẹpẹ tí àwọn ẹlẹ́mìí àfọ̀ṣẹ gbé kalẹ̀ láti máa sọ àánú di olú ayé mi. Agbára tó ya Jẹ́ríkò, àṣẹ tó ya Jẹ́ríkò, ó yá, ó yá yálulẹ̀, ó yá yálulẹ̀, ó yá yálulẹ̀, ó yá yálulẹ̀, iwájú rẹ̀, yálulẹ̀, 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 ó yá, yálulẹ̀, ó yá, yálulẹ̀, yálulẹ̀, yálulẹ̀.
Dúà dúà. Jésù Olúwa wa. Ṣé ẹ lè mẹ́nìkan?
Can you hold someone?
Ó yá, kẹ́ ẹ ran ẹnìkan lọ́wọ́.
Maybe you have someone.
Ẹ pe orúkọ Jésù.
Call the name of Jesus.
Ìránṣẹ́ tí mo dì mú yìí.
The person I'm holding.
Gbogbo pẹpẹ tí àwọn ẹlẹ́mìí àìmọ́.
All the altar that the familiar spirit.
Tó bá rí pé nìyẹn ò pray fún ọ, ó lè kúrò lọ́dọ̀ ẹ̀.
If you see that that person is not praying, you can leave that person. Oh.
Kí mo ló lè ṣe?
What I say?
Mo ìfẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ ọmọ mi kan tó ránṣẹ́ sí mi lálẹ́ àná.
I wanted to ask a question from one of my sons that sent the message to me yesterday.
Ọ̀dà dì ẹ bá ń béèrè lọ́wọ́ ẹ̀ pé mo ń bo ló ti rí nǹkan tó send sí mi. Ṣe gbọ́? Sọ gbọ́, yóò ti mọ̀ gbọ́ bẹ́ẹ̀ yẹn.
You be hearing me?
Torí pé ìgbà tèmi àti ẹ ti jọ wà nílùú Àjàǹpẹlẹbẹ láìpẹ́ ní last month àbí this last month yìí náà ni àti iye kó dó sẹ́gbẹ̀ẹ́ mi ṣe lọ́tì sọ pé bàbá mi tó jí báyìí báyìí mo ti wá yín wá, ẹ jọ̀ọ́ ẹ wá yá mi lówó, ẹ bá wẹ́n tí ó fún mi lówó.
When we're still at Ajampelebe, Last last month.
Kò tí ì pọ́jọ́ 10.
It's not to 10 days.
Bọ́ send nǹkan kan sí mi lóru lálẹ́ àná through ọ̀gá Dèjì yẹn mo ní à.
But he sent something to me yesterday night. Bondage.
Mo wá ní kán bá mi béèrè pé ṣé àwọn báyìí báyìí ló ní kán lọ fún mi?
Is it these people that asked you to give it to me?
Wọ́n ló sọ pé rárá, kó wà láàrin èmi àti òun àti Ọlọ́run.
That is between I and him.
Kò tí ì yé mi, wọ́n ó ti béèrè láàárọ̀ yìí.
I'm still asking the money.
Ẹ̀rù Ọlọ́run bà mí.
I was afraid. I was scared.
Ta ló sọ pé kò sọ Ọlọ́run?
Who said there is no God?
Tó bá rí pé nìyẹn ò gbàdúrà fún ọ, kó rọra filẹ̀.
If you see that that person is not praying for you, please just leave that person.
Kó gbàdúrà yẹn fún ara rẹ.
Pray for yourself.
Gbogbo pẹpẹ tí àwọn ẹlẹ́mìí àfọ̀ṣẹ, àwọn ẹlẹ́mìí àìmọ́, àwọn ẹlẹ́mìí òkùnkùn tí wọ́n gbé kalẹ̀ láti máa sọ àánú di èèwọ̀ lórí ayé ìránṣẹ́ yìí.
All the altar that all the spirit of soothsayers, the familiar spirits, and the evil spirits they built turn mercy to taboo All the life of the son of man.
Agbára tó ya Jẹ́ríkò lulẹ̀.
All Jericho apart.
Ó yá, ìyálu rẹ̀ lórí o. Ó yá.
Gbogbo pẹpẹ táwọn ẹlẹ́gbẹ́ àpọ̀ṣẹ́ gbé kalẹ̀, àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn gbé kalẹ̀.
Tẹ́ni yóò bá ti gbàdúrà fún ọ.
Láti máa sọ àrùn di èèwọ̀.
Mú ẹlòmíì.
Lórúkọ Jésù.
Ẹ̀yin tí ẹ wà online, ìwọ náà máa share message yẹn kó máa tag ẹlòmíì. Kẹjọ gbà á. Ẹ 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 gbà á. Máa fàyà. Àdúrà yóò ṣe ṣeré-ṣeré, olùfẹ́.
Lórí ìránṣẹ́ yìí.
Àdúrà yóò ṣe ṣeré-ṣeré. Máa yá lulẹ̀. Lórúkọ Jésù Olúwa. Jésù Olúwa wa. Ẹ ṣàmì dáadáa.
Say amen.
Ẹ ṣe àmì dáadáa.
Say amen.
Mẹ́lòmíì.
Pick another person.
Ṣé ẹni yẹn ṣó try? Tí ò bá ti try, rọra filẹ̀.
Ṣẹ́ni yẹn gbìyànjú.
Ó try.
That person did not gbìyànjú lébo.
Ẹ pe orúkọ Jésù.
Call name of Jesus.
Pẹpẹ tí àwọn aláfọ̀ṣẹ òkùnkùn
Altar of a soothsayers of evil one.
tí wọ́n gbé kalẹ̀ nítorí ìránṣẹ́.
They built because of a person.
Tó fi máa ń sọ àánú di èèwọ̀.
They turn mercy to taboo.
Pẹpẹ tí àwọn ẹ̀mí àìmọ́ tí wọ́n gbé kalẹ̀ nítorí ẹ̀ láti máa sọ àánú di èèwọ̀.
Altars of the familiar spirit. They established because of a spirit. Turn mercy to taboo.
Sórí wàá kígbe.
You will cry.
Májẹ̀mú tó ya odi Jẹ́ríkò.
Covenant that tore Jericho apart.
Ó yá, ẹ fọ́ odi náà yálùlẹ̀.
Tore this wall apart.
Ó yá.
Gbogbo pẹpẹ táwọn ẹ̀mẹ́ lẹ́mu bá ṣẹ̀ṣẹ̀ tí wọ́n gbé kalẹ̀. Gbogbo pẹpẹ táwọn ẹ̀mí òkùnkùn tí wọ́n gbé kalẹ̀ nítorí ìránṣẹ́ yìí láti máa sọ àrùn wọ̀ lórí ayé ẹ̀. Májẹ̀mú tó ya Jẹ́ríkò, ó yá yálulẹ̀, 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 yálulẹ̀.
Ẹ túbọ̀ gbà.
Yálulẹ̀, yálulẹ̀.
Ẹ túbọ̀ gbà.
Yálulẹ̀, yálulẹ̀.
Ẹ túbọ̀ gbà. Kó ya, kó ya pátápátá. Kó ya. Jésù Olúwa wa. Ẹ gbé ọwọ́ yẹn sókè.
Raise your hands up.
Jáwọ́ lára ẹni yẹn.
Lift the hands.
Bóyá kó gbà lẹ́ẹ̀kan sí fúnra rẹ̀.
Please pray one more time myself.
Gbogbo pẹpẹ tí àwọn aláfọ̀ṣẹ gbé kalẹ̀.
All the altar of soothsayers.
Gbogbo pẹpẹ tí ẹ̀mí òkùnkùn gbé kalẹ̀.
All the altar of the familiar spirits.
Tí ẹ̀mí àìmọ́ gbé kalẹ̀.
That the familiar spirits built
Ẹyọ. Láti máa sọ àánú di èèwọ̀.
to turn mercy to taboo.
Báwo ló ṣe jẹ́ pé gbà tí wọ́n bá ti fẹ́ ṣàánú fún ọ ní nǹkan búburú kan á ṣẹlẹ̀?
Why is it that when they want to show mercy on you, that is when evil thing will happen?
Tó fẹ́ pé gbà tí wọ́n bá ti fẹ́ ṣàánú fún ọ, ìgbà yẹn náà ó rí àṣìṣe rẹ kan.
When they want to show mercy on you, that is when they will find your mistakes.
Ìgbà ọ̀nà bá ti fẹ́ la, ìgbà yẹn ní nǹkan kan á kàn déédéé ṣẹlẹ̀.
When they want to help you, that's when something bad will happen.
Ó dẹ̀ ó ń ṣerú èèyàn bẹ́ẹ̀.
And you are not such fellow.
Agbára kan ni.
It's a power.
Ẹ nawọ́ yẹn sókè.
Raise your hands up.
Ẹ jọ̀ọ́, ẹ kígbe tó.
Please cry.
Gbogbo pẹpẹ tí àwọn ẹlẹ́mìí àfọ̀ṣẹ, àwọn ẹlẹ́mìí òkùnkùn tí wọ́n gbé kalẹ̀ tó ní mi ò yẹ fún àánú, tó ní àánú ń ṣe tèmi, tó sọ àánú di èèwọ̀.
Of the altar of the spirit of a soothsayers and the familiar spirit they built that says I'm not fit for mercy. That mercy is not mine. Turn mercy to taboo.
Lórúkọ Jésù Olúwa.
In the name of Jesus.
Ó yá o. Ó yá.
Ẹ̀yọ́ gbogbo pẹpẹ táwọn ẹlẹ́mìí àfọ̀ṣẹ gbé kalẹ̀, wọ́n gbé kalẹ̀.
Àwọn èèyàn tiẹ̀ jí.
Lórúkọ Jésù.
Polóṣẹ̀ jí àwọn tó ń ru sí àwọn.
Májẹ̀mú tó ya Jẹ́ríkò, ó yá yálulẹ̀. Gbogbo
Ní ọjọ́ Thursday, rí pé o ti tètè dé bí ẹ̀yin ará Ìbàdàn yẹn.
láti máa sàrújẹ Ó yá o.
Ẹ̀yin ará Èkó.
Yálulẹ̀, yálulẹ̀,
Iná máa tún ràn.
Yálulẹ̀, yálulẹ̀.
Ọlọ́run àwọn wòlíì yóò dẹ̀ gbọ́ àdúrà yẹn. Jésù Olúwa wa.
Amen.
Àdúrà yẹn ní special prayer ẹ lónìí o.
The prayer is your prayer today.
O lè ní àwọn àdúrà tó kọ wá.
You can have some àkànṣe àdúrà that you wrote.
Àwọn bàbá bàbá, inú mi tiẹ̀ ń dùn sí yín.
Our fathers in the Lord, I'm so happy at you.
Ẹ ń gbìyànjú tí yín.
You are trying.
Kì í ṣeré o. Bọ̀ bóyá ojú mi tó dẹ̀ lédè ló dẹ̀ fà á.
Maybe it's because of me, but they try.
But wọ́n try tiwọn. Ó rí pé bí ìbẹ̀rẹ̀ bá ti ń rí foundation ó máa ń jẹ́ kí ilé tó bá fẹ́ gbé sórí ẹ̀ ní ó jẹ́ kó mọ̀ bó ṣe máa solid.
As the foundation is, that's how you know the kind of house you want to build.
Òun ni mo ṣe sọ fún yín pé nígbà tẹ́ bá ti gbọ́ bó ṣe ọmọ kékeré ló dúró
If it's a little one, by standing,
ibikíbi Wọ́n bá ti ń gbàdúrà tó ní í ṣe pẹ̀lú àánú,
Anywhere they pray a prayer that is having connection with mercy, Please don't withdraw from that place.
má bá wọn fà sẹ́yìn ń bẹ̀. Má fà sí.
Don't withdraw.
Lẹ́yìn gbogbo àdúrà táwọn bàbá yẹn tọ́lọ́run bá ń darí wọn láti pèsè ọ.
After the prayers, they will be calling for you.
Bóyá o ní àkókò àdúrà tiẹ̀.
Maybe you have your own special time.
Mo fún ẹ ní prayer point. Ẹ mọ̀ pé bí mo ṣe máa ń ṣe lọ́dọọdún nìyẹn.
You know this that I do every day, every time.
Every day is prayer point. Ó lè jẹ́ kan, ó lè jẹ́ méjì.
I will give you kókó àdúrà, maybe two or three or one.
So fi ẹyọ kan ikun.
Add this one to your prayers today.
Òun náà ní pé gbogbo pẹpẹ tí àwọn ẹ̀mí àìmọ́, gbogbo pẹpẹ tí àwọn ẹ̀mí òkùnkùn tí wọ́n gbé kalẹ̀ pé mi ò yẹ fún àánú, tó máa ń sọ àánú di èèwọ̀.
It is all the altar that all the familiar spirits, the altars that the evil spirits that they built I'm not fit for mercy. That turn mercy to taboo.
Wà ní lórúkọ Jésù.
The name
Yá o! Ó yá!
Ẹ̀mí mọ̀ o, gbogbo pẹpẹ táwọn ẹlẹ́bí àfọ̀ṣẹ́ gbé kalẹ̀.
Máa yà.
Pẹpẹ táwọn ẹ̀mí òkùnkùn gbé kalẹ̀.
Lórúkọ Jésù.
Lórí mi ò yẹ fún àánú, ó máa ń sọ àánú dèwọ̀ lórí ayé mi. Ó yá o, yálùlẹ̀, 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 yálùlẹ̀. Oya, yálùlẹ̀, oya, yálùlẹ̀, oya, yálùlẹ̀, oya, yálùlẹ̀, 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 yálùlẹ̀.
Dúà dúà. Jésù Olúwa wa. Ẹgbẹ́ ọwọ́ yẹn méjèèjì sọ.
Raise your hands up.
Mo sọ̀rọ̀ agbára sí ọ.
I prophesy to you all the altars by the great ones of your father's house, mother's house, by the built,
Gbogbo pẹpẹ tí àwọn ajúnilọ ilé bàbá, ilé ìyá tí wọ́n gbé kalẹ̀ pé ọmọ bá yẹ fáànù ní wákàtí àti ìṣẹ́jú òru ó yá kó yalulẹ̀.
so that you won't fit for mercy. But moment in this hour, let it take part. Amen.
Lórúkọ bàbá kó yalulẹ̀.
Amen.
Tí ọmọ kó yalulẹ̀.
Amen.
Tí ẹ̀mí mímọ́ kó yalulẹ̀.
Amen.
Aago mélòó ni mo ní mo máa ó dàbí pé mo ní 12:30. Kí la mo wá? Jẹ́ nǹkan ẹ̀rí pé èmi náà ti ń jẹ́ ń tù. Bàbá Jọ́ni bá rẹ̀ torí àwọn pípọ̀ ilé jẹ́ kéèyàn jẹ́ ń tù gidi. Torí pé ọba dákẹ́, wọ́n á lò dákẹ́. Bó bá tún sọ̀rọ̀, wọ́n á lò sọ̀rọ̀. Ṣé kéèyàn tó wá yòdì lójú dáa? Ọkọ̀ yìí méjèèjì sókè.
Raise your two hands up.
Àwọn ọmọ Nàìjíríà á lè tán yàn sùúrù.
Nigerians can frustrate.
Bóyá gbogbo àwọn ẹlẹ́mìíkẹ́mìí ìlú wa náà wá parapọ̀ sí, ṣùgbọ́n wọn ó kó jáde.
Back out. Amen.
Ẹ̀mí Jésù ó máa jọba.
Spirit of the Lord will reign. Amen.
Ẹ nawọ́ yẹn méjèèjì sókè.
Raise your two hands up.
Jọ ṣàmì ìkó lágbára.
Please say this amen. Let it be powerful.
Gbogbo pẹpẹ tí àwọn adánilóró ìran rẹ tí wọ́n gbé kalẹ̀ tán ti rú ẹbọ kò sáà.
All the altar, all the tormentors of your generation that they built, they make sacrifice of no mercy.
Pẹpẹ yẹn lónìí ó yá kó ya lulẹ̀.
Amen.
Lórúkọ bàbá kó ya lulẹ̀.
Amen.
Tí ọmọ kó ya lulẹ̀.
Amen.
Tí ẹ̀mí mọ́ kó ya lulẹ̀.
Fall. Amen.
Mo ní kó yá.
Let it fall. Amen.
Yá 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 lórúkọ Jésù ó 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 yá yá lórúkọ Jésù. Ó yá yá. Ó yá yá. Lójú àlá di aṣẹ́gun.
Victorious. Amen.
Lójú oorun di aṣẹ́gun.
Victorious. Amen.
Lójú àlá di aṣẹ́gun.
Victorious. Amen.
Àwọn tó ń rìn ọmọlẹ̀ lójú àlá.
Just pressing you down your dream.
Ó yá kẹgbà idà.
You receive sword. Amen.
Ó lè ṣàmìyàn dáadáa.
Amen. Very well. Amen.
Àwọn tí ń fún ọ jẹ lóúnjẹ lójú àlá kẹ́ gba idà.
Those giving you food in the dream, let them receive sword. Amen.
Kí wọ́n gba idà.
Receive sword. Amen.
Àwọn tí ń bọ̀ lájọṣepọ̀ ojú àlá kẹ́ gba idà.
Those having set with you in the dream, receive sword. Amen.
Mo ní kẹ́ gba idà.
Receive sword. Amen.
Ògo ni fọlọ́run lókè ọ̀run.
Glory to God in the highest.
Ẹ mú ọrẹ wòlíì jáde.
Pick your prophetic offering.
Mo gbàdúrà fún yín lánàá. Ẹ ṣé ẹ̀yin tẹ́ ẹ celebrate grace yẹn.
Thank you those that celebrate grace.
Thank you, God bless you.
Ẹ ṣeun,
Ẹ mú ọrẹ wòlíì jáde.
Prophetic
Ẹ mú ọrẹ tó dára.
Prophetic offering.
Ẹ mú ọrẹ tó dáa.
Prophetic offering.
Ẹ̀yin tí ẹ wà ní Ìdó Èkìtì.
Those at Ido Ekiti.
Ṣé mo àti bọ́ sí Tuesday báyìí?
We are in Tuesday now.
Ìtumọ̀ sí pé ọ̀túnla Thursday mọ́tò máa wà ní Olójìdó Palace ní Adamimogo Radio House.
Tuesday morning. That's 2 days time. Bus will be at Olojido's Palace at Adamimogo Radio House.
Ẹyọ, but aago 6 àárọ̀ ló máa kúrò ńbẹ̀ láàárọ̀ Thursday.
For 6 a.m. That's when it will take off on Thursday morning.
Ẹyọ, ṣe mọ̀ pé Ìdó jìnnà sí Èkó.
Ido is very far to Lagos.
Ìbàdàn, mọ́tò níbẹ̀ kó débẹ̀ náà láago 7, 8, 9 láàárọ̀, wàá máa bá mọ́tò ńbẹ̀.
Ibadan. Bus there. If you get there 7, 8, 9 in the morning, you meet buses.
Ṣùgbọ́n tí wọ́n bá ti tó ẹ́ pé o ti forúkọlẹ̀ fún counseling, a sọ fún ọ pé má dúró because by Wednesday mo ti sọ fún yín.
But if you for counseling, On your Wednesday, I've told you.
Mo ṣe ní Friday àbí mo ti ṣe counseling díẹ̀ ní Friday àbí Thursday, mo ṣe Saturday, Friday and Saturday mo ṣe ní Sunday. So ní agbára Ọlọ́run.
So by God's grace,
So kọ́ ẹ mọ́ múra láti tètè dénú program yìí. So but ẹ̀yin ará Èkó, Friday láàárọ̀, mọ́tò máa wà ní Kòròdú.
try to get to the program. But Lagos, Friday in the morning, Bus will be at Ikorodu.
Máa fọrẹ rẹ sílẹ̀ ìwọ tó ní.
Be dropping your offering you that you have.
Lórúkọ Jésù, Olúwa yóò dáa fún ọ.
Jesus' name shall be well with you.
Ọrẹ yẹn, Olúwa máa yà á sí mímọ́.
God bless you.
Ọrẹ yẹn ó máa di ọrẹ májẹ̀mú. Ọrẹ yẹn máa ṣílẹ̀kùn àánú fún ọ. Nípa ọrẹ yẹn, wàá rí àánú gbà, wàá dẹ̀ ríran lọ́wọ́. Bí mo ti fẹ́ kórí fún ọ, kórí bẹ́ẹ̀ fẹ́mi náà. Bí mo ti fẹ́ kórí fún yín, kórí bẹ́ẹ̀ fẹ́mi náà. Gbogbo èrò ọkàn mi sí yín, kólúwa kó fi san èmi náà lọ́sàn. Ọlọ́run gbọ́ àdúrà, kò ní fọlọ́run lókè ọ̀run. Máa fi ọrẹ yẹn sílẹ̀.
Drop the offering.
Mọ́tò máa wà ní Kòròdú garage ní ìdájí Friday.
Bus will be at Ikorodu Garage. Very early on Friday.
Tètè débẹ̀, tètè débẹ̀.
Get there quickly. Get there quick.
Mọ́tò dẹ̀ máa wà ní Ìkọ̀tún roundabout ní ọjọ́ Friday láàárọ̀.
Bus will be at Ikotun Roundabout on Friday morning.
Mọ́tò dẹ̀ tún máa wà ní
Bus will be
Bonibaga
at Baga in front of Rain Oil Filling Station on Friday morning.
àárọ̀ Friday náà. Ó débẹ̀ ní aago 5 àbọ̀ sí aago 6 sí 7 láàárọ̀.
Get there 5:30, 6, 7 in the morning.
Mọ́tò dẹ̀ máa wà ní Iyana Ipaja.
Bus will be at Iyana Ipaja in front of Eden Filling Station. Also Oshodi in front of Boluke Pharmacy. Sango Ota in front of NNPC beside Fertilizer. Also, people from Badagry, Agbeke Filling Station. Bus will be there at Agbara.
Ní Àgbàrá. Ok, tó bá dẹ̀ bọ̀, mú irinṣẹ́ rẹ dání.
Also, If you are coming, come with your instrument or tools.
Mú certificate ẹ̀ dání.
You can bring your certificate.
Wọ́n tó jẹ́ tó ti máa ń lọ embassy títí tó yẹ pé refuse, refuse Mú o lè ṣe photocopy ẹ̀ dání.
You that you have been going to embassies, they've been refusing you. Bring your passport or the photocopy.
Ààbọ̀ gbàdúrà sí ìyanu á dẹ̀ ṣẹlẹ̀.
We'll pray to it. A miracle will happen.
Bí ẹ ti fẹ́ lọ fara lélẹ̀ lẹ́ẹ̀kan sí, o máa rí àánú gbà.
As you want to go and rest one more time. You receive mercy, amen.
Ọrẹ yín lẹ́ẹ̀kan sí, Ọlọ́run kò fi dáhùn àdúrà rẹ.
Your offering one more time. Answer your prayers, amen.
Kó